Gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ kú dédé ìwòyí. Gbogbo ẹ̀yin ìyàwó me and my husband, ẹ̀yin ìyàwó ní posh sọnù, ẹ̀yin ìyàwó ní ọkọ mi nìkan ni mo fẹ́ mọ̀, ẹ lè gbé nílé ọkọ. Ẹ̀yin ìyàwó mo kàwé, mo kàwé, mo ní class, ẹ lè gbé nílé ọkọ. Obìnrin tó bá ti ní class, obìnrin tó bá ti lóun kàwé, obìnrin tó bá ti wà posh tó dẹ̀ gbé sórí, kò lè rí ilé ọkọ gbé. Àwọn ìwà kan wà tá a lè wù pẹ̀lú ọkọ wa, ṣùgbọ́n tá a gbọ́dọ̀ wù pẹ̀lú àwọn family ọkọ. Tó bá ti ń lọ sílé ọkọ, máa plan ti family ọkọ ẹ̀ mọ́, torí Yorùbá sọ wípé ìyàwó àbí ọkọ burúkú ṣe é fẹ́, ṣùgbọ́n àna burúkú ò ṣe é ní. Tó o bá lọ sílé ọkọ, tó o bá kàwé àbí tó o fìpò ní class, tó bá ti wọ inú ilé ọkọ, study irú family ọkọ tó o ní, kó wo class tí wọ́n belong sí, wà wá fúnra ra ẹ, wà wá gbéra ẹ sí level tí àwọn family ọkọ ẹ tó fi sí. Wà á gbé class ẹ, wà á gbé education ẹ, wà á gbé posh ẹ, wà á gbé sẹ́gbẹ̀ẹ́ kan, wà á fi ra ẹ sínú class tí àwọn family ọkọ ẹ wà, kán lè jẹ́ kó ráyé gbé, kó lè rí ilé ọkọ gbé. Nítorí ńgbà míì ó máa ń dá láàrin ìwà àtọkọ ẹ, kó lè rí family tó máa dúró tì ẹ́. Tí obìnrin bá ti wà tó bá ti ń ṣe me and my husband, àbí tó ń ṣe posh posh, àbí tó ń ṣe mo ní class, mo kàwé, ẹ bẹ́ẹ̀ ni ṣe rí, ọ̀la ò rí bẹ́ẹ̀. Ìgbà tí wọ́n ní tọmọdé bá pẹran á da jẹ, tó bá pèkúté, tó bá pààrọ̀ gidigba, òun náà ló máa dá jẹ. Gbogbo ẹ̀yin ìyàwó tó jẹ́ pé me and my husband kò lè work, torí pé àwọn family yẹn, wọ́n á dúró dì ẹ́ lẹ́sẹ̀ ògbèjì, wọ́n á dúró dì ẹ́, torí wípé mi ò ní gbàgbé ọ̀rọ̀ Ṣẹ́gun Àdìsá, bàbá Ṣẹ́gun Àdìsá, tó ní ọkọ àtìyàwó tẹ́ ẹ bá ń gbé nǹkan síra yín lẹ́nu ni ẹ máa rántí ijọ́ tó máa ń kan. Ẹ̀yin obìnrin wa, ẹ máa wu ìwà débi wípé marriage máa ń kan, marriage máa ń ní wàhálà. Ẹ wu ìwà tó jẹ́ pé ẹ máa rí ibi sá sí tí wàhálà bá ṣẹlẹ̀. Ẹ wùwà yẹn sí àwọn family ọkọ. Tó bá fẹ́ ọkọ tó jẹ́ àwọn family ẹ ọkọ ẹ illiterate ni wọ́n, tí wọ́n dẹ̀ kàwé tó ní PhD, ó máa gbére ẹ wá sọ́ra ẹ illiterate ni. Kò sí nǹkan tó fi ń ṣèyàn. Wàá blend ara ẹ, má jẹ́ kí wọ́n rí ẹ wípé o ní class. Wọ́n fi class wọn àwọn ẹbí ọkọ. Wàá sọ́ra ẹ, wàá mingle láàrin wọn, wàá mix ara ẹ mọ́ wọn ni. Honestly, level tí àwọn family ọkọ ẹ bá wà, wàá try láti blend pẹ̀lú level yẹn, wàá try láti fi rẹ sí level yẹn. Èmi ò fi sọ̀rọ̀ ẹnu mi ì dẹ̀ fi gẹ́gẹ́ bí mo ṣe sọ pé mo níwà tèmi bò. Èmi ti gbọ́ níbi tí àwọn family ọkọ tèmi ti ń sọ pé ah, wípé màá kọ́ ṣera mi bí ìgbà tẹ́ pé mi tiẹ̀ ka nǹkan kan, nítorí wípé kí ni mo fira mi jì, mo ṣera mi bí ìgbà tá a bá ní pé kò sí nǹkan kan. Èèyàn lè ní problem pẹ̀lú ọkọ èèyàn, but èèyàn láti try láti tidy up ara ẹ̀ pẹ̀lú family ọkọ, torí tó bá dá páó, kéèyàn lè rí ibi sá sí. Gbogbo ẹ̀yin me and my husband, me and my husband máa ń dùn mọ́ yín lóòótọ́, ṣùgbọ́n ó lérè, ó dẹ̀ lẹ́san, ó dẹ̀ lẹ́yìn. Tó bá ti ń carry ọkọ ẹ̀ along me and my husband, má tẹ́jú àwọn family ọkọ ẹ̀ mọ́lẹ̀. Má sọ wípé kò má kóyán wọn kéré, má sọ wípé kò sí, má sọ pé wọn ò jẹ́ nǹkan kan, o ò mọ̀ wọ́n. Àwọn ìyàwó mi gan tiẹ̀ wà débi wípé tó bá ti wọlé ọkọ báyìí, wọn ò ní fẹ́ kí family ọkọ kọ̀ọ̀kan kó wọlé mọ́. Wọ́n á mú àárín ọkọ àwọn àti family ẹ̀, pàápàá ìyá ọkọ, wọn á dàrú. Marriage yẹn ò lè last. Ẹlẹ́dàá àwọn family yẹn ò lè jẹ́ kí marriage yẹn last. Àwọn náà máa ṣokùnfà wàhálà yẹn. Tí wàhálà yẹn bá dẹ̀ dé, wọ́n á jẹ́ kó dàgbọ́, wọ́n á fi ẹ́ lẹ̀, wọ́n á sọ ẹ́ dìwọ nìkan. So gbogbo ẹ̀yin ìyàwó tẹ̀ ń lọ́lé ọkọ, ẹ ẹ̀ gbọ́dọ̀ sọ pé ti family ọkọ báwo.
Ẹ má jẹ́ ká fi ọ̀làjú báyé jẹ́ pé ọkọ mi ni mo wá fẹ́, ọkọ mi ni mo wá fẹ́ ò délé ọkọ o. Torí wípé wọn ò lè tọkọ ẹ bá tiẹ̀ níwà wèrè, tọkọ ẹ bá burú, tó bá rí ojú rere family, àwọn family á dúró tiẹ̀ wá wá ìgbà míì tó bá jọkọ tó jáde láti ilé rere, tó wà family orient, tó yẹ pé ó ní orientation tó dáa, kò sí agbára tó máa sà, wọ́n á dúró tì í lọ́rùn ni. Bẹ́ẹ̀ o ò rójú rere ọkọ, o ò rójú rere family, báwo ló ṣe fẹ́ survive, ìwọ obìnrin? O ti mú gbogbo àwọn èèyàn ọkọ ti tẹ ojú wọn mọ́lẹ̀, o ti mú gbogbo àwọn èèyàn ọkọ ti rí wọn fín, o ò fẹ́ rí àwọn èèyàn gbà tó ń dùn tí ẹ̀ ń tẹ̀ ń ṣe mọ̀kàmọ̀kà, o ò fẹ́ rí èèyàn ọkọ sójú. Báwo ló ṣe fẹ́ rí ìrọ̀rùn nígbà tí wàhálà bá dé? Wàhálà máa dé nílé ọkọ, a máa ń súra wa. Ọkùnrin àtobìnrin máa ń súra wọn. Tóbìnrin máa fẹ́ wò pé please, ọkùnrin á wò pé but family yẹn, níbo ló fẹ́ fi sí nígbà tí wàhálà yẹn bá dé? Yorùbá rí pa pé ọkọ burúkú ṣe é fẹ́ torí wàá mọ bó ṣe máa tame nǹkan ẹ̀, but àna burúkú ò ṣe é ní. Tó o bá ti ń lọ́lé ọkọ, tí o bá ní good background, tí family ẹ lówó, tí family ẹ níyè kan, tó o kàwé, tó gba doctor, tó gba doctorate degree and everything, study àwọn family ọkọ ẹ, class tí wọ́n, class tó bá belong sí, try láti bring ara ẹ sí level wọn. Má jẹ́ kí wọ́n rí ìwé yẹn nínú ayé ẹ, pàápàá tí àwọn ò bá kàwé. Tó bá jẹ́ doctor tó ní doctorate degree, tó jẹ́ pé first degree nìkan làwọn family ọkọ ẹ̀ ń gbé ní, má jẹ́ kán rí doctorate degree yẹn lára ẹ̀. First degree táwọn níyẹn ni kí wọ́n máa rí lára ẹ̀. Keep doctorate degree ẹ láàárín ìwà àtọkọ ẹ̀ àti láàárín àwọn èèyàn tó wà níta àbí níbi iṣẹ́ ẹ̀. Kò keep ẹ̀ láti máa use ẹ̀ pẹ̀lú wọn. Fi pamọ́ níwájú àwọn family ẹ̀. Jẹ́ kí degree nìkan ni kò jẹ́ kí wọ́n rí lára ẹ̀, torí degree ní family ọkọ ẹ̀ ní. Táwọn family ọkọ ẹ̀ ò bá dẹ̀ kàwé, keep ìwé yẹn sáàárín ìwà àtọkọ ẹ̀, keep ìwé yẹn sáàárín ìwà àti àwọn ará àdúgbò. Gbé pé ò kàwé wọ̀ níwájú family àwọn ọkọ ẹ̀. Má jẹ́ kí wọ́n rí ìwé yẹn lára ẹ̀, torí tí wọ́n bá rí ìwé yẹn lára ẹ̀, ìgbéraga náà máa kà sí, o ò dẹ̀ lè rí rọrùn. Àfi tó o bá fẹ́ fẹ́ ọkọ. Èèyàn gbọ́dọ̀ sọ pé báwo ni family ọkọ ṣe jẹ́. Ìwọ fúnra ara ẹ àsobìnrin ló máa lọ ara ẹ. Ìwọ ló máa Báyọ̀ àwọn family ọkọ ẹ. Ìwọ ló máa work ara ẹ sínú life àwọn family ọkọ ẹ. O ò lè kóyán wọn kéré o tó bá fẹ́ rí. O ò lè kóyán wọn kéré tó bá fẹ́ rí rọrùn. O ò lè ní báwo ni tí wọ́n ṣe jẹ́ tó bá fẹ́ rí rọrùn. Honestly, because ó máa ṣẹlẹ̀, you will need them. Ó máa need wọn. Tí tó o bá dá sí family ọkọ gan, tọkọ bá fẹ́ mú obìnrin míì wá, àwọn náà máa dúró. Àwọn náà máa dúró. Ìyá ọkọ tèmi, may God rest her soul. Màámi, àwọn náà máa dúró. Wọ́n á dúró fún ẹni pé no, you can't do this to her. But nígbà téèyàn ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tá a bá ti balẹ̀ jẹ́, bọ̀nà jẹ́, àfẹ́ rí ìyá ọkọ sójú, àfẹ́ rẹ́ bí ọkọ, àfẹ́ rábúrò ọkọ, a máa ma ṣe bí oyin, a máa ma kùn wùrùnwùrùnwùrùn ní. Tá a bá rí àwọn family ọkọ wa láàárín nínú ilé, ìmí ẹ̀ tẹ̀ ìmí family ọkọ adé ò ní jáde sí, ò ní ṣóúnjẹ fún òpọ́n lé tó kéré jù ní family ọkọ wàá fi run yín ni. Ẹ mọ̀ pé wàhálà máa ń ṣẹlẹ̀, marriage máa ń fẹ́ dàrú. O ò need education ẹ nínú ilé ọkọ. Tóbìnrin bá ti gbọ́n jù, tó ti ní òun wà educated láàárín family ọkọ, láàárín ilé ọkọ, irú wọn ò kí ń lè gbélé ọkọ. O ò nídìí pé kò wà posh, o ò nídìí pé kò class, pé o fẹ́ o ní class yẹn, o ò nídìí ẹ̀ nílé ọkọ. Tọ́jú class yẹn láti lò ó ní society.
Tọ́jú class yẹn láti lò láàrin ọkọ ẹ̀. O ò nídìí class láàrin family ọkọ. O ò nídìí poshness láàrin family ọkọ. O ò nídìí ẹ mo wà educated láàrin family ọkọ. Jẹ́ kí wọ́n rí education yẹn lára ẹ̀. Má fúnra ra ẹ̀, má rọ̀ bẹ́ẹ̀ sójú wọn. Jẹ́ káwọn fúnra wọn rí i pé, ah, ó dẹ̀ wà educated, ó dẹ̀ ṣe báyìí, ó dẹ̀ wà educated o. Ẹ wo bó ṣe wà humble, ẹ wo sense of humour ẹ, ó dẹ̀ wà educated. Má fúnra ra ẹ tà fún wọn pé wo, I'm educated, I'm posh. Ó ẹ̀ ní lè rí ilé ọkọ gbé tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀. Jẹ́ káwọn fúnra ra ẹ find education ẹ out. Jẹ́ kí family ọkọ rí i pé o wà educated, ṣùgbọ́n ò gbé lórí. Jẹ́ kí family ọkọ rí i pé, ah, ọmọ yìí, ọmọ tó yẹ kó máa kẹ́, kó máa gẹ̀ ni. Má fúnra rẹ̀ ta sí ta fún wọn. I'm telling you. Ìyẹn mo mú wá fún yín láàárọ̀ yìí. Gbogbo ẹ̀yin 30+ ọkùnrin tí okó yín ò ṣiṣẹ́ mọ́, à sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ sì kéré pé kókó yín bá ṣiṣẹ́ yín 30s. Kí lẹ fara ṣe? Kí lẹ ń jẹ? Báwo lẹ ṣe ń lò? Kí lẹ ń lò? A máa sọ̀rọ̀ later. Ire o.